Wọ́n dàrú pátápátá. A ò fẹ́ ṣàríà nílẹ̀ Yorùbá.
A ò fẹ́ òfin ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá. We say no to Sharia law in Southwest.
Àdáyé gbọ́.
We say no to Sharia law in Yoruba land. We say no to Sharia law in Yoruba state. A ò fẹ́ ṣẹ̀ríà. Ẹ má gbófin ṣẹ̀ríà wá sílẹ̀ Yorùbá.
A ò fẹ́
Tẹ́ bá gbé wá, ogun lẹ̀ ń wá o. Ìjà lẹ̀ ń wá o. A ò fẹ́ yapa nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ló tòrò jù. Ilẹ̀ Yorùbá ló tòrò jù. Ilẹ̀ Yorùbá ló tòrò jù ní gbogbo adúláwọ̀. A ò fẹ́ òfin ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá. Ẹ má gbé wá o. Tẹ́ ẹ bá gbé wá sílẹ̀ Yorùbá, ogun lẹ̀ ń wá. We say no to Sharia law in Southwest.
No to Sharia law in Yorùbá land. No to Sharia law in Yorùbá land.
We say no to Sharia law in Yoruba land. We say no to Sharia law in Southwest region. We say no to Sharia law in Yoruba territory. Tẹ́ ẹ bá gbé Sharia law wá, ogun lẹ̀ ń wá nílẹ̀ Yorùbá. Ìyapa lẹ̀ ń wá nílẹ̀ Yorùbá. A dẹ̀ fẹ́.
No to Sharia law in Yorùbá land.
We say no to Sharia law. We say no to Sharia law in Yoruba land. We say no to Sharia law in Southwest. A ò fẹ́ òfin Sharia nílùú Ọ̀yọ́. Ìlú Ọ̀yọ́ kún fún wàrà àti omi.
Kúlé gbọ́ kó sọ fún tòkó.
Àti oyin.
Kí àdán gbọ́ kó lè fún ọbẹ̀. A fẹ́ òfin burúkú nílẹ̀ Yorùbá.
A ò fẹ́ òfin gé lápá gé lẹ́sẹ̀.
Òfin gé wọn lápá gé wọn lẹ́sẹ̀. A fẹ́ nílẹ̀ Yorùbá o.
A ò fẹ́ nílẹ̀ Yorùbá.
No to Sharia law in Yorùbá land.
We say no to Sharia law
No to Sharia law in Yorùbá land. No to Sharia law in Yorùbá land.
Sharia law in Southwest region.
Yálà ọba ló wà nídìí ọ̀rọ̀ yìí ni àbí ìjòyè.
Àbí gómìnà.
Olówó ni àbí tálíkà.
Àbí president.
Wọ́n tètè jáwọ́.
Ọjà wọ.
No to Sharia law in
Ilẹ̀ Yorùbá ò ṣe ilẹ̀ ogun.
No to Sharia law in Yorùbá land.
A kò fẹ́ òfin ṣẹ̀ríà ní ilẹ̀ Yorùbá.
A kò fẹ́ òfin ṣẹ̀ríà ní orílẹ̀ Yorùbá.
Koiki Media, bringing the world closer to your doorstep. Òní ní January 11, 2025.
Bí ẹ̀mí ẹnu ara ẹ̀ fa
A wà ní ìlú Ọ̀yọ́ níbi tá a ti ń ṣèkéde pé a kò fẹ́ òfin ṣẹ̀ríà.
Òfin tí kì í tọ́jú ẹnì kejì.
A kò fẹ́ òfin ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá. A ò fẹ́ òfin gé wọn lápá gé wọn lẹ́sẹ̀.
Òfin gé wọn lápá gé wọn lọ́rùn àwọn
A ò fẹ́ nílẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó kún nílẹ̀ Yorùbá ẹ̀kọ́ ni wá.
Òfin tó ní òfin tó ní ó lòdì sí òfin tó lòdì sí kọ́ ló jí láàárọ̀ kó kúnlẹ̀ kí ìyá ẹ̀.
Kírísítẹ́nì fẹ́ Orílẹ̀-èdè fẹ́ Mùsùlùmí, orílẹ̀-èdè fẹ́ Kírísítẹ́nì. Ẹ má gbé òfin ṣẹ̀ríà wá sílẹ̀ Yorùbá.
Dọ̀bálẹ̀ kí bàbá ẹ̀.
A ò fẹ́ òfin tó ní máa dọ̀bálẹ̀ fún bàbá ẹ̀, a ò fẹ́.
Gé wọn lẹ́sẹ̀ àwọn ọ̀fẹ́ nílẹ̀ Yorùbá.
Yorùbá àṣà àti ṣe òun nílẹ̀ Yorùbá.
No to Sharia law.
A ò fẹ́ òfin tó máa disobey bàbá ẹ̀. A ò fẹ́ òfin tó máa ní kí wọ́n máa dúró lórí bàbá ẹ̀.
Ṣé ẹ fẹ́ ṣẹ̀ríà law ni?
A ò fẹ́ òfin ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá.
Ẹ fẹ́ ṣẹ̀ríà law?
Ẹ má gbà, ogun ló fẹ́ dá sílẹ̀ nílẹ̀ Yorùbá.
Kò sí ààyè fún òfin pákáleke nílẹ̀ Yorùbá.
Wọ́n fẹ́ fa ìyapa sí wa láàrin. Wọ́n fẹ́ fa òfin. Àṣẹ, àṣẹ ìyá mi.
Kò sí ààyè fún òfin pákáleke nílẹ̀ Yorùbá.
Àṣẹ ìyá mi.
Kò sí ààyè fún òfin pákáleke nílẹ̀ Yorùbá.
A ò fẹ́ òfin ṣẹ̀ríà. A Fẹ́ òfin ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá.
Ẹ jẹ́ bá a ṣe program.
Òfin gé wọn lápá.
Gúnugún wọn kàn ń dá kùrukùru lásán bá ń sá ni. Òfin àjòjì kò ní jọba lórí wa nílẹ̀ Yorùbá.
A fẹ́ òfin ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá. Òfin gé wọn lápá, gé wọn lẹ́sẹ̀.
Kò sí àyè fún òfin tó ní kọ́mọ má kúnlẹ̀ kí ìyá ẹ̀ láàárọ̀. Kò sí àyè fún òfin bẹ́ẹ̀. Kò sí àyè fún òfin tó ní kọ́mọkùnrin ọmọ dọ̀bálẹ̀ fún bàbá ẹ̀.
A fẹ́ òfin gé wọn lápá, gé wọn lẹ́sẹ̀ nílẹ̀ Yorùbá.
Wọ́n lè fi òlè jọba nílẹ̀ Yorùbá. Àtìgbàgbọ́ àtìmọ̀lé, ọmọ ìyá làwọn.
Ọmọ ìyá ní gbogbo wa, inú ìyá kan náà ní bàbá kan náà ti jáde.
Òfin mọ́gbẹ́jọ́ ẹnìkan kẹ́ tó dájọ́ ẹnìkejì kò lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, àfẹ́.
We don't want Sharia law. We say no to Sharia law in Southwest.
Kékulé gbọ́ kó sọ fún toko.
We say no to Sharia law in Yorùbá region.
Kọ́dẹ̀ ó gbọ́, kádẹ̀ ó gbọ́ kó sọ fún òbẹ̀.
We say no to Sharia law in Yorùbá state.
Kò sí òfin tó ń pè ní sàríà, àfẹ́, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
Sharia law nílẹ̀ Yorùbá.
Ibi ẹ bá ti rí tí wọ́n péjọ tí wọ́n láwọn ń ṣòfin sàríà, ẹ lọ lẹ̀kùn mọ́ wọn ń bẹ̀.
Ẹ lé wọn dànù ní kíákíá.
Ẹ lẹ̀ wọ́n lóko.
Àwọn president ò fọwọ́ sí, gómìnà ò fọwọ́ sí, ọba ò fọwọ́ sí. Ọba tó bá fọwọ́ sí oníjẹkújẹ ni. Ọba tó fẹ́ fọwọ́ sí ṣe òfin ṣẹ̀ríà onímùkúmu ni. Òfin burúkú ni. A fẹ́ òfin ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá.
Òjò díẹ̀ ló fi wọ̀.
A ò fẹ́.
Gbogbo ẹni tó bá gbé òfin àjòjì wọlé Yorùbá, orí ara ẹ̀ ló fi fà.
A fẹ́ òfin ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá. Báwo ni wọ́n ṣe máa ní kékí nínú òfin ṣẹ̀ríà? Wọ́n ní kọ́mọ́ kúnlẹ̀ kún bàbá, kọ́mọ́ kúnlẹ̀ kún bàbá wọn, kọ́mọ́ kúnlẹ̀ kí ìyá wọn.
Ẹni tó bá mọ ojú wọn
A fẹ́ òfin ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá.
A fẹ́ òfin sàríà nílẹ̀ Yorùbá.
Òfin kẹ́ni lápá kẹ́ni lẹ́sẹ̀.
A ò fẹ́ òfin sàríà ní ilẹ̀ Yorùbá.
Òfin tó mọ̀ ìyá àti bàbá jọ wọn bára wọn jà.
Kékulé gbọ́ kó sọ fún toko. Kí àdán gbọ́ kó rò fún òbẹ̀. Ilẹ̀ Yorùbá làwa wà yìí, kì í ṣe ilẹ̀ àjèjì.
Ẹ jọ ẹ bá gba fáyà lélẹ̀, fáyà lè bá.
Ibi tẹ́ bá ti rí wọn, ẹ lẹ̀kùn pa wọ́n.
Ẹ lẹ̀kùn pa wọ́n, àfẹ́ òfin ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá. Kọ́mọ máa dọ̀bálẹ̀ kí ìyá rẹ̀, kọ́mọ máa dọ̀bálẹ̀ kí bàbá rẹ̀. Wọ́n ní máa bọ̀ fún bàbá rẹ̀ nínú òfin Yorùbá. Bọ̀ fún bàbá rẹ̀ àtòun ìyá rẹ̀ kọ́jọ́ rẹ̀ lè pè é. A fẹ́ òfin ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá. Òfin gé wọn lápá, gé wọn lẹ́sẹ̀.
Géra wọn lọ́wọ́, kó máa géra wọn lẹ́sẹ̀, kí wọ́n máa sọ́ra wọn di tákù.
Àfẹ́kọ́ da àárín àwọn Yorùbá rú. Ayọ̀kọ̀ ni wá. Kìrìsìtẹ́nì fẹ́ Muslim.
Àwa ò fẹ́ òfin sàríà nílẹ̀ Yorùbá.
Oníṣẹ̀ṣe ń fẹ́ Mùsùlùmù, oníṣẹ̀ṣe ń fẹ́ Kìrìsìtẹ́nì. Àfẹ́kọ́ divide wa nílẹ̀ Yorùbá. Ẹ má da àárín wa rú nílẹ̀ Yorùbá. A fẹ́ ogun nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ló wà peaceful jù ní gbogbo ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n fẹ́ fi òfin ṣẹ̀ríà wọ́n fi dàárín wa rú. Ẹyọ kan ni wá. A ṣe àṣàjòjì. Ọmọ ẹyọ kan ni wá. A fẹ́ òfin ṣẹ̀ríà. Kékulé kó gbọ́ kó sọ fún toko. Káàdì ò gbọ́ kó rò bó bẹ̀.
A fẹ́ òfin sàríà nílẹ̀ Yorùbá. No to Sharia law
We say no to Sharia in Southwest. We say no to Sharia law in Yoruba land. We say no. We say no to Sharia law.
Ọba Olúwo pẹ̀lú Mufti Ìwó ni wọ́n lọ gba owó ní Saudi Arabia.
Wọ́n fẹ́ gbé òfin Sharia wá sílẹ̀ Yorùbá.
Sóko ẹrú. A ò fẹ́ òfin Lárúbáwá nílẹ̀ Yorùbá. A fẹ́ òfin gé wọn lọ́wọ́, gé wọn lẹ́sẹ̀, gé wọn lọ́rùn nílẹ̀ Yorùbá.
A fẹ́ òfin Sharia nílẹ̀ Yorùbá.
A fẹ́ òfin tó lọ́mọkùnrin ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ kí bàbá ẹ̀ mọ́.
Òfin gé wọn lọ́wọ́, gé wọn lẹ́sẹ̀, a fẹ́.
A fẹ́ òfin tó ní kọ́mọbìnrin ọmọkùnrin kí ìyá ẹ̀ mọ́.
Òfin tó ní kọ́ wọn má dọ̀bálẹ̀ fún bàbá wọn.
A fẹ́ òfin tó ní kó máa gé wọn lọ́wọ́, gé wọn lẹ́sẹ̀ nílẹ̀ Yorùbá.
A fẹ́ òfin Sharia nílẹ̀ Yorùbá.
No to Sharia law in Yorùbá land. A fẹ́ òfin Sharia nílẹ̀ Yorùbá mọ́ rárá àtọ́.
Sẹ́ni pé mò ń jó, mò ń fi kú jó fún kábíyèsí.
Ó yọ kábíyèsí, òfin gbé wọn lápá, gbé wọn lẹ́sẹ̀, àfẹ́.
Pé mò ń jó fún kábíyèsí, mo yọ kú.
No to Sharia law in Yorùbá land.
Ìwé ni ìwé. Mo yọ kù sí kábíyèsí.
A fẹ́ òfin gé wọn lápá, gé wọn lẹ́sẹ̀ nílẹ̀ Yorùbá. A fẹ́ òfin Sharia. We say no to Sharia law in Yorùbá
Kú ilé o, ẹ kú ọjà o, gbogbo èrò ọjà.
We say no to Sharia law in Yoruba land.
Ẹ kú ìtajà, ẹ kú àpamọ́wọ́ owó.
We say no to Sharia law in Yoruba State. We say no to Yoruba to Sharia law in Yoruba territory.
Wọn ò ní kó ọ̀rọ̀ wá bá yín lé o. Àwọn kan ni wọ́n mọ wọ́n ti kọ́ ẹ̀kọ́ àkọ́jù
Àfẹ́ òfin Sharia nílẹ̀ Yorùbá.
tí wọ́n wá lọ sí ilẹ̀ Saudi, tí wọ́n lọ gba ìgbàkúgbà wá.
Wọ́n ti lọ gbowó ní Saudi, wọ́n fi ń gbé òfin Sharia wá sílẹ̀ Yorùbá.
Àwọn ò fẹ́.
Àwọn ò fẹ́.
Òfin tí wọ́n ń gé wọn lọ́wọ́, tó ń gé wọn lẹ́sẹ̀, tí wọ́n ń gé wọn lọ́rùn, àfẹ́ nílẹ̀ Yorùbá. Àfẹ́ òfin tí wọ́n ń pè ní sàríà nílẹ̀ Yorùbá.
Mo kí àjọba Ìwó lọ́lọ́ gbé òfin Ṣẹ̀ríà wá sílẹ̀ Yorùbá. Àwọn Yorùbá dẹ̀ ní pé àfẹ́ òfin Ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá. Wọ́n ti lọ gbowó ní Saudi. Wọ́n ti lọ gbowó ní Saudi. Mo kí àjọba Ìwó.
Ìdájọ́ rẹ̀ kì í ṣe ìdájọ́ tó dáa.
Wọ́n lọ gbowó ní Saudi. Láti fẹ́ fún ọmọ Yorùbá lẹ́rú lórí ẹ̀sìn ìjà wọn láàrin rú.
Bí ọmọ bá jí owó ìyá ẹ̀ láti jọ aláyé ti dáyé lọmọ ti ń jí owó ìyá ẹ̀.
Ìjà ẹ̀sìn nílẹ̀ Yorùbá.
Wọ́n bá dẹ̀ bẹ̀rẹ̀ sí bárú ọmọ bẹ́ẹ̀ wí títí títí, á wá change. Ọ̀pọ̀lọpọ̀ nú àwọn tí wọ́n di mínísítà lónìí ni wọ́n ti jí owó ìyá wọn rí. Tábà ọmọ tó jí owó ìyá ẹ̀ tí wọ́n bá fi sùn, wọ́n wá gbé lọ síwájú sẹ̀ríà.
Bẹ́ẹ̀ni, wọ́n wá gé apá ẹ̀.
Sàríà wa ní kán gé apá ìkíní, kán gé ẹsẹ̀ rẹ̀, wọ́n wá dá padà sọ́dọ̀ ìyá ẹ̀. Irú òfin yìí náná fẹ́ wá fi hàn wá pé kàkà bẹ̀rẹ̀ sí lò ńlẹ̀ Yorùbá wa ò lórú òfin eléyìí o. Àfẹ́.
Wọ́n lè bá aṣọ òfin táwọn Yorùbá ń lò. Lọ́kọ̀ọ́ ti ń jáyé.
Níjọ́ tí aláyé ti ń dáyé ni mùsùlùmí ti ń fẹ́ ọmọ onígbàgbọ́, onígbàgbọ́ ń fẹ́ ọmọ mùsùlùmí, àìsí ìbára wa jà.
Bẹ́ẹ̀ni, àjọjẹ ẹ̀sìn nílẹ̀ Yorùbá.
Ọmọ mùsùlùmí a máa fẹ́ Ṣàngó, àìsí ìbára wa jà.
Àjàbí àwọn ìyá yẹn kó máa sọ̀rọ̀.
Ní gbogbo ìgbà tí a bá sì ríra wa là ń mọ́ra wa gẹ́gẹ́ bí ẹbí ẹyọ kan. Wọ́n wá fẹ́ gbé òfin wa débi wípé bí ọmọ mùsùlùmí bá lọ fẹ́ ọmọ onígbàgbọ́, tí wọ́n bá ti mú wọn lọ gé lápá, wọn ó gé lẹ́sẹ̀. Wọ́n wá ń gbé òfin náà bọ̀. Tó bá jẹ́ pé mùsùlùmí ni ọ́ tẹ́lẹ̀, tó wá fi mùsùlùmí lẹ̀, tó lóò ṣe mọ́, tó ní o padà síbi ẹ̀sìn àwọn bàbá rẹ̀, àbí tó o bá padà síbi ẹ̀sìn ìgbàgbọ́, wọ́n wàá jí ọ gbé lóru, wọ́n wàá gbé ọ lórí ìdá sílẹ̀. Irú òfin yẹn ni wọ́n náà ń gbé bọ̀, táwọn ń gbé bọ̀ ní wọ́n náà bọ̀. Ọ̀yọ́ ń bíbá ni wọ́n ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀.
Wọ́n bẹ̀rẹ̀ nílùú Ọ̀yọ́.
Òní ni wọ́n náà ti bẹ̀rẹ̀ báwọn fẹ́ ṣe. Hall Basọ̀run, Basọ̀run ló fún wọn ní hall tó ní kí wọ́n wá ṣe bẹ̀.
Basọ̀run lọ́fẹ̀ẹ́ tí wọ́n bẹ̀rẹ̀.
Ẹ bá wa bẹ Basọ̀run Ọ̀yọ́ o.
Ẹ kó Basọ̀run Ọ̀yọ́.
Kọ́ má gbàbọ̀dé fún wa o. Ẹ bá wa bẹ Basọ̀run Ọ̀yọ́ kọ́ má gbàbọ̀dé fún wa o.
Kọ́ má gbàbọ̀dé fún wa o.
Àfọ́fin sàríà nílẹ̀ Gbogbo ilẹ̀ Yorùbá, àfọ́fin sàríà o.
Àfọ́fin ṣàríà nílẹ̀ Yorùbá. Yorùbá.
Àfọ́fin sàríà o.
Àfẹ́ òfin Ṣẹ̀ríà.
Ọba Olúwo àtọmọkùnrin kan tí wọ́n ń pè Mufti Ìwó, àwọn ni.
Hello ma, mama.
Àwọn ni wọ́n ń ṣagbátẹrù ètò náà bí wọ́n ṣe kó Yorùbá lẹ́rú padà.
Ṣé ẹ̀yin faramọ́ pé kó máa ṣe òfin ṣẹ̀ríà dápà?
So ẹ má gbà wọ́n láyè o. Ẹ bá gbọ́ pé nìkan ní wọ́n lóko láti ṣòfin sàríà, ẹ lọ lẹ̀ wọ́n lóko ń bẹ̀ ni o. Ọ̀rọ̀ mi ò gbà ó yá.
Wọ́n mọ́ bọ̀yọ́ jẹ́ fún wa o. Àwọn Wọ́n mọ́ balẹ̀ Yorùbá jẹ́, àwọn faramọ́ o.
Kó má balẹ̀ Yorùbá gan jẹ́.
Wọ́n torí Ọlọ́run o.
Mùsùlùmí fẹ́ oníṣẹ̀ṣe.
Bẹ́ẹ̀ni, wọ́n fẹ́ oníṣẹ̀ṣe. Èmi tí mo dúró yìí, ọmọ mi fi oníṣàngó, ó sì wà ń bẹ́ẹ̀ dòní, ibẹ̀ sì gbé. Àwọn ọ̀faramọ́ mùsùlùmù ni mí, mùsùlùmù ni bàbá ẹ̀, mùsùlùmù ni bẹ bàbá mi. Nǹkan kan náà jẹ́ ní àwọn ọ̀fẹ́ o.
Ẹgbẹ́ tèmi Mùsùlùmù ni.
Àfẹ́ wọn mọ̀ bá ìlú Yorùbá, wọn mọ̀ bàjẹ́ o. Àwọn ọ̀fẹ́ rárá o.
Ó dà bẹ́ẹ̀. Àwa tá a wá dé yín lálejò yìí, ará Ọ̀yọ́, ọmọ Ọ̀yọ́ ni wá.
Ojú pàṣẹ bẹ̀rẹ̀.
Ọmọ Yorùbá ni wá.
Ọmọ Àtìbà.
Láti Ìmẹ̀kọ títí dé Ìmọ̀hítẹ̀dọ̀ ní ìlú Ìlàjẹ.
Bẹ́ẹ̀ni.
Láti Badagry títí wọ ìlú Gbẹ̀ǹdọ̀. Gbogbo ilẹ̀ Yorùbá pápátá, àfẹ́
Àfẹ́ Ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá.
Àfẹ́ sàríà. Kí nìdí? Kí nìdí?
Wọ́n ń lo ẹ̀sìn yẹn, wọ́n bá wá fi kó wa lẹ́rú ni.
Bẹ́ẹ̀ni.
Yorùbá náà ti sọ pé àwọn afẹ́ dá wà, àfẹ́ dá gbogbo, àfẹ́ dá Nàìjíríà ṣe gbogbo wọn ìrìn tó ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Àwọn afẹ́ dá wà ní àfẹ́ òfin àjòjì, àfẹ́ òfin tó wá láti ẹ̀rọ Saudi Arabia, gbogbo òfin tó bá jẹ́ pé ó ti lòdì sí àǹfààní fàjọgbépọ̀, àwa ò fẹ́. Nílùú Yorùbá, ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, Mùsùlùmí ń fẹ́ Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì fẹ́ oníṣẹ̀ṣe. Ní ilé mi, bàbá mi, àwọn ìyá mi, wọ́n jẹ́ Christian. Àwọn àbúrò bàbá mi àtẹ̀gbọ́n ẹ̀gbọ́n ìyá mi, Mùsùlùmí ni wọ́n. Ifá náà ń bẹ nílé wa láyé bá látayébáyé, gbogbo ìṣẹ̀ṣe gbogbo ẹ̀ ló pé tó máa ń ṣe Christmas, gbogbo àwọn oníṣẹ̀ṣe àti Mùsùlùmí wọ́n á lọ bẹ̀, wọ́n á lọ jẹun.
A máa jẹun.
Tó bá dẹ̀ ń ṣe léyà, gbogbo àwọn Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe á lọ bẹ̀ lọ jẹun.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ tá a bá dẹ̀ ń ṣe tìṣẹ̀ṣe ní gbogbo àjọ máa jẹ́ náà ni.
Àjọ máa jẹ́ náà ni. Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ Yorùbá lélẹ́yìí.
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ Yorùbá lélẹ́yìí.
Bẹ́ẹ̀ni.
Kó káàjèjì kankan má kó ìkókúkọ wa bá wa.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìyá wa yìí là ń bá wí o. Ẹ má sọ pé ẹ má jẹ, ẹ má gbà nǹkan burúkú láàyè, torí ẹ̀yin àtàwọn ọmọ yín ló máa fi máa ṣe gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó lọ sọ pé ó jalè, ó kọ́kọ́ gbé lápá kìíní, ó jalè lẹ́ẹ̀kejì, ó gbé lápá kejì, ìgbà tó yà tún gbé lẹ́sẹ̀. Ṣé kùkù tẹ fẹ́ lò báwo ni kí kùkù tẹ fẹ́ ṣe fẹ́ change?
Bẹ́ẹ̀ni.
Àfẹ́ o, ìlera ní ká fi tó yín létí, kẹ́jọ máa sọ fún gbogbo àwọn èèyàn káàkiri. Ẹ jẹ́ ká gbọ́n sí pé gbogbo wa pápátá, àfẹ́ o. Gbogbo wa lè Yorùbá, àfẹ́ òfin ṣàríà, àfẹ́ òfin ṣàríà lè Yorùbá o. Àfẹ́ o, àfẹ́ òfin ṣàríà lè Yorùbá.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin ìyá mi, mo kí yín o. Ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ̀yin ará Ọ̀yọ́. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, ọmọ àyọ Aláàfin Òjò Pàṣẹkẹrẹ, ọmọ Àtìbà ni mí. Ọmọ abólógbó kó lè bá àdìjà, kó lè bá àdápọ̀. Kọ́ba aláré jẹ mí lórí jẹ níbẹ̀ ni. Aláàfin ògbàgbàkúgbà àfọmọ tó bá fẹ́ ṣòfò. Ìgbà ọmọ Adésínà ni mí. Nílé ará Ọ̀yọ́. Jagunjagun dẹ̀ ni mí. Ṣé wá rí, èmi ni mo tẹ̀lé àwọn èèyàn wa wá. Ohun tó da ló da, ohun tí ò da ò da. Ọ̀yọ́ gbàlejò, ó gbonílé, ó gbàlejò. Ọ̀yọ́ gbòlè, ó gbọ̀lẹ́. Ọ̀yọ́ ò fẹ́ jọ̀gbọ̀n. Bẹ́ẹ̀ dẹ̀ ní Ọ̀yọ́ ò fábòsí.
Ọ̀yọ́ fàbọ̀sí.
Ọ̀yọ́ rèé, Ọ̀yọ́ nífẹ̀ẹ́ ẹrú, ó nífẹ̀ẹ́ ọmọ. Gbogbo ọmọ lọmọ lọ́dọ̀ Ọ̀yọ́. Aláàfin ò kì í kọ ọmọ kan pé kì í ṣe tòun. Ọmọ ọmọ lọmọ. Nítorí náà, àwọn tó fẹ́ gbé ẹ̀sìn wá wípé àwọn fẹ́ wá ṣe sẹ̀ríà, Ọ̀yọ́ ò kì í ṣe ilẹ̀ Yorùbá, kò kì í ṣe ilẹ̀ Fúlàní, Kò dẹ̀ kì í ṣe Saudi Arabia.
Kò ṣe lẹ Sáúdí.
Ọ̀yọ́ ti wà kí Saudi tó dé. Gẹ́gẹ́ bí ìtọ̀tà gbọ́ lẹ́nu àwọn bàbá bàbá wa. Ọba tó jẹ tọ́ba ilé ọba wa tuntun yìí bá kábíyèsí tuntun yìí bá wo orí àjà, tó bá gorí oyè, ló máa jẹ́ ọba 45 tó jẹ nínú Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni, kábíyèsí o.
Bẹ́ẹ̀ ni, kódà gan Amẹ́ríkà go tí ì wà tó bá ti jọba lóde Ọ̀yọ́. Ìkọ́ tí mo fẹ́ kó yẹ yín nìyẹn. Nítorí náà, ẹ má jẹ́ ká gba àwọn ọmọ ẹrú tó fẹ́ sọ̀rọ̀ àwọn ọdọ lé wa lórí, ẹ má jẹ́ ká gbà wọ́n láàyè. Tẹ bá rí nǹkan tí ò da bẹ̀rẹ̀ ìyọ̀kan tó ṣe wọ́n rò wọ́n rọ, ẹ pariwo ẹ̀ síta. Ẹ má jẹ́ kó fi kó gbalẹ̀ lọ́wọ́ yín. Àwọn ọmọ aláìníran, àwọn ọmọ Fúlàní bòròró tó níran, tó wá ń gbówó fún àwọn bàbá oníjẹkújẹ, àwọn bàbá tó yẹ pé ọjọ́ ọ̀la wọn kò da, àwọn ọmọ àlè tó wá tó torí owó gorí oyè, tó jẹ́ pé ọmọ obìnrin ni wọ́n wá joyè, wọ́n ti àwọn ọmọ kan dànù, wọ́n wá joyè. Ẹ ò ká wò ó ká mú ká kì í ṣe ẹran bí rẹ̀. Ọmọ ọba ni mí, mo lẹ ìlú bàbá mi rè, ibi tó forí bàbá mi sọ rè, mo lẹ́nu àti sọ̀rọ̀ mẹ́, mo lẹ́nu àti sọ̀rọ̀ mẹ́ o.
Àsìkò ti tó tí ọba ó jọba.
Nítorí náà. Nítorí náà o.
Ọba tètè jọba.
Ọba ó jọba. Ọmọ ọmọ ọmọ.
Ẹ ṣe kábíyèsí gbogbo Ọ̀yọ́. Ẹ ṣe kábíyèsí o, ẹ̀yọ́ Ọ̀yọ́.
Adéjọba ní Ọ̀yọ́.
Ìyá gbẹ̀gbẹ̀.
Ọba ni ó jọba.
Ìyálóde wa ní gbogbo ilẹ̀ Yorùbá.
Ẹ káàsán o. Mo kí yín o, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, mo kí yín o. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí ni Ìyálóde Àgbẹ̀kọ̀yà tí gbogbo ilẹ̀ Yorùbá tí Aláàfin Àtàndá ikú bàbá yèyé tán fi mí jẹ. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Mo wá kí ẹ̀yin ìyá mi lọ́jà. Mọ́tò ò ní yàpá yín o. Iná ò ní jó ọjà yín o. Ẹ ní kábàámọ̀ lọ́jọ́ ìkẹsàn. Ibi tí bàbá wa Àtàndá ikú bàbá yèyé tó bá yín fi ọjà Ìkẹsàn sí, ó máa jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run. Ẹ wàá ní kábàámọ̀ bẹ́ẹ̀. A wá sọ fún yín pé lẹ́yìn ikú kábíyèsí bàbá, àwọn oníjẹkújẹ kan wọ́n wá wò pé torí pé wọn ò tí ì ṣe tán tán fẹ́ jọba lọ́yọ̀ọ́, wọ́n wá ní sẹ̀ríà lọ́kàn ní Ọ̀yọ́ pé kán gbé wá.
Kábíyèsí.
Wọ́n dẹ̀ ti mọ̀ pé kò sí bọ́n ṣe lè gbé sẹ̀ríà yẹn wọlé. Ọ̀rọ̀ ọ̀pá fẹ́ jọba, wọ́n ti mọ̀ pé kò lè ṣeé ṣe, ṣùgbọ́n Ọlọ́run ti gbàgbára lọ́wọ́ wọn. Ọlọ́run dójú tì wọ́n nítorí fún kíni bàbá wa Àtàndá ikú bàbá yèyé. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Àtàndá ikú bàbá yèyé ọmọ Ìbírónkẹ́ kò fìgbà kan fi Ọ̀yọ́ lẹ̀. Ó lọ, ó bọ̀ ní Ọ̀yọ́. Bó ṣe fi Ọ̀yọ́ lẹ̀, ó tún padà bọ̀ láti wá tún ṣe. Ọjà yìí, ẹ̀ ní kábàámọ̀ ń bẹ̀ o. Ẹ dìde kẹ́ ẹ ràn wá lọ́wọ́. Ẹ má jẹ́ ká gbégbèkúgbè wá bá wa. Ẹ má jẹ́ ká gbé nǹkan tí ò kì í ṣe tiwa wá bá wa. Òun la dúró sí ti gbogbo wa tá a jọ ń jẹ, tá a jọ ń mu, tá a ń ṣe. Tó bá ṣe sẹ̀ríà ni, ọkùnrin tó dúró sẹ́gbẹ̀ẹ́ mi ò ní right àti dúró, wọn ní jẹ́ kó dúró sọ́dọ̀ mi. Tí ọlọ́kadà bá fẹ́ gbé mi àtọkọ mi, ọ̀kadà ọ̀tọ̀ tó ló máa gbé wa. Ọ̀kadà tó bá gbé mi kò lè gbé ọkọ mi. So ẹ jẹ́ ká fi yèdè nú, ká dẹ̀ lo làákàyè. Ẹ má jẹ́ ká gbé nǹkan tí ò dá wa bá wa. Ẹ má torí nǹkan tá a fẹ́ jẹ ká bà ọjọ́ ọ̀la wa jẹ́. Torí fún kí ni? Ọmọ wa ní ọjọ́ ọ̀la wa. Tí ẹ bá wo Ọ̀yọ́ látọjọ́ tí Ọ̀yọ́ ti dáyé, tó bá ń sọ, kò sí ìlú tó dàbí Ọ̀yọ́, kò dẹ̀ sí ìlú tó máa ba orí Ọ̀yọ́ lágbára Ọlọ́run. Àní rẹ̀yìn lágbára Ọlọ́run. Ọ̀yọ́ ò ní di ẹrú ẹnìkankan. Ọ̀yọ́ máa lọ síwájú ni. Ṣé wá rí àwọn ọ̀rọ̀ Ọ̀yọ́, àwa ìyá àti bàbá, ẹ jẹ́ ká jí gìrì, ẹ jẹ́ ká sán aṣọ wa. Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀yin ìyá mi tí mò ń wò, mo ti rìn káàkiri, mo ti rí yín. Ọ̀já tẹ fi pọ̀ wá ní jábọ́ lẹ́yìn yín. Ogun òwòlú Ọ̀yọ́, ogun òdẹ̀ ní wọ̀lú Ọ̀yọ́. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá dìde tó sọ pé òun fẹ́ gbàbọ̀dé fún wa lọ́yọ̀ọ́, tó fẹ́ gbé nǹkan tí ìṣe ti ṣẹ̀dálẹ̀ Ọ̀yọ́, alálẹ̀ ó dìde sí i. Gbogbo irúnmọlẹ̀ tó wà lọ́yọ̀ọ́ ó dìde sí i. Irúnmọlẹ̀ tó wà lọ́jọ́ Ìkẹsàn ó dìde sí i. Ọmọdé ó bínú sí i. Àgbò bínú sí i. Arúgbó máa bínú sí i. Adé máa kọ́. Ọ̀run máa kọ́. Àwa rí náà o. A rí lò ó. Àní tẹni àwọn. Ó ti rí bẹ́ẹ̀.
Ó ṣe bẹ́ẹ̀. Ẹ ṣàdúrà fáwọn ògo wa. Ògo.
Àwọn ògo wa, ògo ọ̀la. Ẹ ní dẹrú ayé o. Ìṣẹ̀dá yóò ní gbàgbọ́. Ẹ ní dẹni àná. Wọ́n ní fi yín ṣètùtù o. Ẹrù tábí abẹ́ ìtumọ̀ wọn ní gbé káwa. Àwọn tí yóò fi ẹ̀rín mọ́lé wa, wọn ní fẹ́kún mọ́lé wa. Ó ti rí bí o ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣeun máa.
We say no to Sharia law in Yoruba land. We say no to Sharia law in Southwest. We say no to Sharia.
Àtàndá ikú bàbá yèyé lọ́nà ọ̀run. Ojú ayé ẹ ti dá, ẹ̀yìn rẹ wọn ò ní gbogbo gbogbo wọ̀lú Ọ̀yọ́. Àwọn tí. Ǹgbọ́.
Ẹ̀rù kú ọwọ́ òkà lòdì àfijọ́ aláyé àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀ bàbá jọ ń pẹ́. No Sharia law in Yorùbá land náà fẹ́ ṣe. A ò fẹ́ òfin Ṣàríà nílẹ̀ Yorùbá. A ò fẹ́ òfin Ṣàríà nílẹ̀ Yorùbá.
Inú ìfẹ́, inú rẹ̀ pọ̀ ní àwọn ọmọ Yorùbá wà. Kò sí apá ní àárín wa. Kírísítẹ́nì fẹ́ Muslim, Muslim fẹ́ Kírísítẹ́nì, Kírísítẹ́nì fẹ́ oníṣẹ̀ṣe, oníṣẹ̀ṣe fẹ́ Kírísítẹ́nì.
A ò fẹ́ òfin Ṣàríà nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ la ṣe ń ṣe nílẹ̀ Yorùbá. A rẹ̀ kí ń bára wa jà ní ìjà ẹ̀sìn. A kì í bára wa jà ní ìjà ẹ̀sìn. Yorùbá kan ni wá, ìṣe kan ni wá.
Gbogbo àwọn tí wọ́n gbà lérò kí wọ́n yá ti èrò wọn bọlẹ̀ pápátá. A fẹ́ òfin Ṣàríà nílẹ̀ Yorùbá o. A fẹ́ òfin Ṣàríà nílẹ̀ Ọ̀yọ́. Òfin tí wọ́n ní wọ́n ń gbé bọ̀, ọmọ ò gbọ́dọ̀ kúnlẹ̀ kí yẹ ẹ̀. Ọmọkùnrin ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ kí bàbá ẹ̀.
Say no to Sharia law in Yoruba land.
Bá ṣẹ̀ṣẹ̀ kékeré
We say no to Sharia law in Yoruba State. We say no to Sharia law in Southwest region. Àwọn ò fẹ́ ti Sharia nílẹ̀ Yorùbá.
Tó ń pètè pèrò àti gbé Ṣàríà wá kó má dán wò ó. Bí ẹ̀mí ìlú bá fa òjò, orí ara ẹ̀ ni ó fi kó o.
Ẹ fún mi sí ìfún ẹ bá kó sí yàrá. Bá ń kó gbogbo ẹ̀.
A fẹ́ Ṣàríà nílùú Ọ̀yọ́. A fẹ́ Ṣàríà ní gbogbo ilẹ̀ Yorùbá.
Àṣẹ ìrọ̀rùn là ń fẹ́ o, àfẹ́ sẹ̀ríà o. Haúsá ní ṣe sẹ̀ríà o. Ọba fẹ́ kún wà.
We say no to Sharia law in Yoruba land. We say no to Sharia law in Southwest. We say no to Sharia law in Oyo State. A fẹ́ Sharia nílẹ̀ Yorùbá. Kírísítẹ́nì fẹ́ Muslim, Muslim fẹ́ Kírísítẹ́nì, oníṣẹ̀ṣe fẹ́ Muslim, oníṣẹ̀ṣe fẹ́ Kírísítẹ́nì. A fẹ́ fi Sharia òfin
Bí ẹ̀mí ìlú bá fa òjò, orí ara rẹ̀ ló fi kó o.
A fẹ́ nílẹ̀ Yorùbá.
Gbogbo ẹ tó bá dàpárá àti
We say no to Sharia law in Yoruba land.
rẹ̀ ló fi kó o.
A fẹ́ òfin Sharia ní Ọ̀yọ́ State.
A fẹ́ òfin Ṣàríà nílẹ̀ Yorùbá.
A fẹ́ òfin Sharia ní Ọ̀yọ́ State. A fẹ́ òfin Sharia nílẹ̀ Yorùbá.
Ẹ jẹ́ kí ìmọ̀le àti ìgbàgbọ́ ẹ jẹ́ wọ́n pèpè ayọ̀ tí wọ́n ń gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ìgbé ayọ̀, ìgbé àlàáfíà ni gbogbo wa ń gbé. Kírísítẹ́nì fẹ́ Mùsùlùmí, Mùsùlùmí fẹ́ Kìrìsìtẹ́nì, Mùsùlùmí fẹ́ oníṣẹ̀ṣe, oníṣẹ̀ṣe fẹ́ Kìrìsìtẹ́nì. A fẹ́ òfin Sharia nílẹ̀ Yorùbá àti nílùú Ọ̀yọ́. Inú ìfẹ́, inú rẹ̀ pọ̀ ní gbogbo wa ń gbé àti jàjà ẹ̀sìn nílẹ̀ Yorùbá. A kì í ja ìjà ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Ẹ má dogun lẹ́sílẹ̀ Yorùbá. We say no to Sharia law in Yoruba land. We say no to Sharia law in Yoruba State. We say no to Sharia law in Southwest region.
Lékun ló fọ́ agbórí fún tètè.
We say no to Sharia law in Yoruba land. We say no to Sharia law in Yoruba State. We say no to Sharia law in Southwest region.
Nílẹ̀ Yorùbá.
Inú rẹ̀ pọ̀, inú ìfẹ́ ni gbogbo wa ń gbé. Àti gbẹ̀gbẹ̀ sí nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá.
Nítorí pé ọmọlúwàbí ni wá. A fẹ́ ìjà ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Ẹ má ṣe ìyapa fún wa nílẹ̀ Yorùbá. A fẹ́ òfin ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá. A fẹ́ òfin ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá. We say no to Sharia law in Southwest. We say no to Sharia law in Yoruba region. We say no to Sharia law in Yoruba State.
We say no to Sharia law in Oyo State. A ò fẹ́ òfin Sharia nílẹ̀ Yorùbá. Onílé ó gbọ́ kó sọ fún toko. Káàdùn ó gbọ́ kó rò fún bẹ̀. Àti Yorùbá.
Sàríà nílẹ̀ Yorùbá.
A ò fẹ́ òfin Sharia nílẹ̀ Yorùbá. Ẹ bá dárò làṣà ogun lẹ̀ ń wá nílẹ̀ Yorùbá. A ò fẹ́ òfin Sharia. Òfin gẹ́ni lápá gẹ́ni lẹ́sẹ̀. A ò fẹ́ nílẹ̀ Yorùbá.
Àwa ló ní ilẹ̀ wa, ẹnìkan ò lè lé wa ńbẹ̀.
We say no to Sharia law in Yoruba land. We say no to Sharia law in Southwest. We say no to Sharia law in Yoruba region. A ò fẹ́ division. A ò fẹ́ òfin gẹ́ni lápá gẹ́ni lẹ́sẹ̀ nílẹ̀ Yorùbá. We say no to Sharia law. Tẹ́ ẹ bá dá òfin Sharia nílẹ̀ Yorùbá, ogun lẹ̀ ń wá ọ nílẹ̀ Yorùbá. A ò fẹ́ ogun nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá òun ló wá peaceful.
Àwọn akókò ní bàbá àbúrò ìyá Yorùbá kì í ṣe bẹ́ẹ̀.
Àwọn ọmọ Yorùbá lòdì sófin Sharia nílẹ̀ Yorùbá. Yorùbá ń fẹ́ Mùsùlùmù.
Àwa torí ẹ̀sìn ẹ̀rí àgbàlagbà fún Yorùbá kì í ṣe bẹ́ẹ̀.
Kírísítẹ́nì fẹ́ Mùsùlùmù. Mùsùlùmù fẹ́ Kírísítẹ́nì. Oníṣẹ̀ṣe fẹ́ Kírísítẹ́nì. Oníṣẹ̀ṣe fẹ́ Mùsùlùmù.
A ò fẹ́ òfin kófin tí ó dàárín wa rú nílẹ̀ Yorùbá. No to Sharia law in Yorùbá land. No to Sharia law in Yorùbá land.
We say no to Sharia law. Yes.
No to Sharia law in Yorùbá land.
Ojú ọmọ Àtìbà.
No to Sharia law in Yorùbá land.
Wọ́n pè ní Ọ̀yọ́ ni. Ojú pàṣẹ gẹ̀rẹ́ ọba Àtìbà.
No to Sharia law
We say no to Sharia law in Yorùbá land. Kírísítẹ́nì fẹ́ Mùsùlùmí.
A ò fẹ́ òfin Sharia nílẹ̀ Yorùbá.
Oníṣẹ̀ṣe fẹ́ Kírísítẹ́nì, oníṣẹ̀ṣe fẹ́ Mùsùlùmí. Nílẹ̀ Yorùbá, a ò fẹ́ yapa. We say no to Sharia law in Yorùbá land. Tẹ́ ẹ bá dárò làṣàgùn lẹ̀ wá nílẹ̀ Yorùbá o. Yorùbá ò lè fẹ́ ogun. We are accommodating. We are peaceful and we are law abiding. A ò fẹ́ ogun nílẹ̀ Yorùbá. Ẹ má dá yapa sílẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ má dogun sílẹ̀ nílẹ̀ Yorùbá. A ò fẹ́ òfin Sharia nílẹ̀ Yorùbá. We say no to Sharia law in Southwest. We say no to Sharia law in Oyo State. We say no to Sharia law in Yoruba region. We say no to Sharia law in Yoruba State.
Yorùbá ò ní àsìkò láti jàjà ọ̀pọ̀lọpọ̀.
Yorùbá kì í jàjà ẹ̀sìn, ẹyọ kan ní gbogbo wa. Àti Christian àti Muslim àti ìṣẹ̀ṣe, ọmọ ìyá ni wá. Ẹ má ṣe ìyapa láàrin wa. We say no to Sharia law in Yorùbá land. Ẹ má ṣe òfin Sharia wá sílẹ̀ Yorùbá. A ò fẹ́ òfin Sharia, a ò fẹ́ òfin àjòjì nílẹ̀ Yorùbá. We say no to Sharia law in Yorùbá land. We say no to Sharia law in Southwest. We say no to Sharia law in Oyo State. Báyìí bá dárò ẹ̀ làṣà ogun lẹ̀ wá lẹ̀ Yorùbá. A ò fẹ́. Òfin tó máa ń gé ní lápá gé ní lẹ́sẹ̀, a ò fẹ́ lẹ̀ Yorùbá. Òfin gé ní lápá gé ní lẹ́sẹ̀, a ò fẹ́. A ò fẹ́ Sharia lẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá dárò ẹ̀ làṣà ogun lẹ̀ wá lẹ̀ Yorùbá o. Sharia is not acceptable in Yoruba land. Sharia is not acceptable in Southwest.
Fún yín ní back to back.
Tẹ́ ẹ bá gbé wá, ogun lẹ̀ ń wá lẹ̀ Yorùbá.
Torí a ti gbọ́
Ọmọ akíní wà wọ́n ṣojú lẹ̀ Yorùbá.
lórí pé àwọn ọmọ ogun wọn láti
Ilẹ̀ bàbá wa rèé. A ò fẹ́ òfin Sharia nílẹ̀ Yorùbá.
Wọ́n fẹ́ kó ọmọ ogun wá ja ìlú bàbá wọn.
Òfin gé ní lápá gé ní lẹ́sẹ̀, a ò fẹ́ nílẹ̀ Yorùbá.
Yorùbá dẹ̀ ní bí ilé kan bá ń tòrò.
Wọ́n yẹ pàdé bọ́ wà ní nọ́ọ̀sì nìyẹn. Tí wọ́n sọ̀kò lọ́mọlọ́mọ tí wọ́n dáná sun lórí òfin Sharia.
Ọmọ àlè ibẹ̀ ò tí ì dàgbà ni.
Àwọn ò fẹ́. Wọ́n pa wọ́n sọ̀kò tí wọ́n dáná sun.
Àwọn ọmọ àlè Yorùbá tí wọ́n ń dàgbà báyìí.
Àwọn ò fẹ́. A ò fẹ́ òfin gé ní lápá gé ní lẹ́sẹ̀ nílẹ̀ Yorùbá.
Ọ̀nà tí wọ́n gbà lórí ni wọ́n wá káàkiri.
A ò fẹ́ òfin Sharia, we say no. Wọ́n pa Deborah nọ́ọ̀sì, wọ́n dáná sun.
Àwa ò ní gbà fún wọn.
Kò sí ọ̀dọ́ ṣẹlẹ̀.
A ò fẹ́ òfin gé wọn lápá gé wọn lẹ́sẹ̀ nílẹ̀ Yorùbá.
Yorùbá kì í jàjà ẹ̀sìn. Yorùbá ò jàjà ẹ̀sìn. A ò fẹ́ yapa láàrin wa.
A ò fẹ́ òfin gé wọn lórí gé wọn lọ́rùn nílẹ̀
Mufti àtọ́ba Ìwó ni wọ́n lọ gbowó ní Saudi tí wọ́n gbé Sharia wá sílẹ̀ Yorùbá. Àwọn ò fẹ́.
Ṣe ẹ̀sìn rẹ̀ ní ìbámu
A ò fẹ́ òfin Sharia nílẹ̀ Yorùbá. Tẹ́ bá fi irú ẹ̀ ṣòro, wàhálà lẹ̀ wá lẹ̀ Yorùbá, ogun lẹ̀ wá o.
Ogun lẹ̀ ń wá lẹ̀ Yorùbá.
Àyè fún òfin ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá.
Àfẹ́ ṣẹ̀ríà.
Òfin gẹ́ni lápá gẹ́ni lórí àfẹ́ o.
Alápá tí wọ́n lẹ́sẹ̀. Àwọn òfẹ́ lẹ̀ Yorùbá.
Kí àdán gbọ́
Òfin tó ní kọ́kọ́ má dọ̀bálẹ̀ fún bàbá rẹ̀ àfẹ́.
Bí ẹ̀lúlu bá fa òkò, orí ara ẹ̀ ni ó fi fa.
Òfin tó ní kí ọmọ má kúnlẹ̀ fún bàbá rẹ̀.
Àfẹ́ òfin ṣàríà nílẹ̀
Òfin tó ní kọ́ máa kúnlẹ̀ fún bàbá rẹ̀ àfẹ́.
Dandan là ń ráfà adití.
No to Sharia law. We say no to Sharia law in Yorùbá land.
Kí ekulé gbọ́ kó sọ fún kókó.
Àfẹ́ Sharia law nílẹ̀ Yorùbá.
Kí àdán
Ẹ bá gbé Sharia wọ̀ ogun lẹ̀ wá nílẹ̀ Yorùbá o. Ààrẹ gbógun nílẹ̀ Yorùbá. Òfin kẹ́ni lápá kẹ́ni lẹ́sẹ̀ àfẹ́. Àfẹ́ Sharia law nílẹ̀ Yorùbá o. Òfin fọ́ni lójú fún sọ òfin sọ̀kò lùyọ̀. Tó wọ́n fi kó àfẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ má bàa dá sáwọn family wa, ẹ fi wọ́n lẹ̀. We don't want any cause for Sharia law in Yorùbá land. Tẹ́ ẹ bá gbé wá, wàhálà lẹ̀ wá o.
Bá a bá rí àwọn tí wọ́n lọ gba mẹ́sìn.
Ọ̀pọ̀lọpọ̀ nínú ìlú Ọ̀yọ́ tí wọ́n láwọn ò mọ̀ pé wọ́n ti gbé wọn fẹ́ gbé Sharia wá. Wọ́n láwọn ò mẹ́ni tí ń pẹ́. Wọ́n fẹ́ lọ́jọ́ fi Sharia tó fi Sharia nílẹ̀ Yorùbá. Àfẹ́ fi Sharia nílẹ̀ Yorùbá. Àfẹ́ fi Sharia nílẹ̀ Yorùbá.
Sharia law in Yorùbá land.
Àfẹ́ o.
Kankan tí ń jẹ́ òfin ṣàríà nílẹ̀ Yorùbá.
Christian àti Muslim àti ẹ̀ṣẹ̀ ọmọ ìyá ni wá.
Dàálẹ̀ fún wọn.
Àti Christian àti Muslim ọmọ ìyá ni wá. Àṣọ ọmọ ìyá Hausa. Ilé Ifẹ̀, Ànábì òróró, Jésù òróró, àwọn orúmọlẹ̀ òróró. Ìfẹ́ gbogbo ní ṣe. Àwọn orí. Àfẹ́ fi Sharia nílẹ̀ Yorùbá, ẹ pariwo ẹ̀fẹ́. Òfin tó ní lápá ní lẹ́sẹ̀. Ẹ tó bá jalè wọ́n á ṣe lápá. Tó bá jalè wọ́n á ṣe lápá. Tó bá yá wọn fọ́ lójú. Wọ́n á máa dìbò ní wọ́n pa. Wọ́n yẹ padà fúlàní náà ti yẹn. Yóò tó ti tó tó yẹ tí wọ́n ló fi ṣẹ̀dá làwọn lò. Àfẹ́ nílẹ̀ Yorùbá. We say no to Sharia law in Yorùbá land.
Kò sáàyè fún òfin ṣàríà nílẹ̀ Yorùbá. Kò sí àyè fún òfin ṣàríà nílẹ̀ Yorùbá.
Àfẹ́ òfin ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá. Òfin jẹ́ni lápá jẹ́ni lẹ́sẹ̀ àfẹ́. Òfin
No room for Sharia law in Yorùbá land. Yálà lọ́yọ̀ọ́ ni o, Ìbàdàn ni o, Ìwó ni o, Ẹdẹ ni o, Òṣogbo ni o, Àkúrẹ́ ni o, Èkìtì ni o, Ìlàjẹ ni o, Ẹ̀gbádò ni o, Abẹ́òkúta ni o, Owódé ni o, Ṣàngó ni o. Kò sí àyè fún òfin ṣàríà nílẹ̀ Yorùbá.
Ní gbogbo orílẹ̀ ilẹ̀ tó wà nílẹ̀ Yorùbá, àfẹ́ òfin ṣẹ̀ríà.
No room for Sharia
We say no to Sharia law in Yorùbá land. We say no to Sharia law in South West. We say no to Sharia law. In South West. We say no to Sharia
Ìbàdàn kọ̀.
Ṣé wàá fẹ́ mi ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá?
Sáàmì yẹn kù kò sí mọ́.
Bẹ́ẹ̀ni, àdúgbò ẹ̀bà ìjọba lè tuntun ní àwọn ìlú Ọ̀yọ́. Àwọn òfẹ́ òfin ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá.
Ẹgbẹ́ wọlé, ẹgbẹ́ wọlé.
Nílẹ̀ Yorùbá. We say no to Sharia law.
Adéyẹmí, ìwọ náà sọ̀rọ̀ ni. Ó yẹ kó sọ̀rọ̀. Ohun tí òfin yẹn fẹ́ wá ṣe ni láti dà wá rú. Àfẹ́ òfin ṣẹ̀ríà.
Ẹ bá gbé, ẹ bá gbé bánà.
Ẹgbẹ́ bánà, ẹgbẹ́ bánà, ẹgbẹ́ bánà. Ẹgbẹ́ bánà wá gbé sí wa lẹ́yìn.
Ilẹ̀ Yorùbá wa, ẹ má dùn.
Ó dùn gan, ìfẹ́ la fi bára wa ṣe.
Ọmọ ìyá méjì, ọmọ ìyá méjì, ìkan Kìrìsìtẹ́nì, ìkan Mùsùlùmí.
Ìkan oníṣẹ̀ṣe.
Ìkẹta tó wá bí lẹ́yìn wọn, èyí oníṣẹ̀ṣe. Adẹ̀ ń bára wa ṣe, à ń bára wa jẹ.
Pẹ̀lú ìfẹ́.
Pẹ̀lú ìfẹ́ tó délé, tó dénú, tó délẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwa fẹ́ nǹkan àjòjì kankan tó máa dà wá lórí bíbá yìí. Torí àwọn tó ń gbé ẹ̀sìn ṣàríà bọ̀, tó ń gbé ti àwọn ṣàríà bọ̀ yìí, political Islam ló fẹ́ ṣe o. Àwọn Mùsùlùmí ti wà ń bí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bọ̀ wọ́n ń gbé politics wá, wọ́n á sọ pé àwọn ni wọ́n mọ̀ jù, àwọn ni wọ́n mọ̀ ẹ̀sìn jù. Yorùbá ò lè kírun níwájú wọn, Yorùbá ò lè lídìí ẹ̀sìn níwájú wọn. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àwa yìí, Mùsùlùmí tá à ń ṣe, ó tẹ́ wa lọ́rùn.
Bẹ́ẹ̀ni, pẹ̀lú ìfẹ́ ni.
Kìrìsìtẹ́nì tá à ń ṣe, ó tẹ́ wa lọ́rùn.
Ó tẹ́ wa lọ́rùn.
Ìṣẹ̀ṣe tá à ń ṣe, ó tẹ́ wa lọ́rùn. Àfẹ́ àjòjì kankan tó wá dẹ̀ wá rú o. Tó wá fẹ́ torí ẹ̀gbà lẹ̀ wa. Àbí tó wá torí ẹ̀gbà ẹgbẹ́ lórí lórí wa. Àfẹ́ yẹn. Ìyẹn là ń sọ fún gbogbo àwọn ọmọ ará Ọ̀yọ́ àti ọmọ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí tẹ̀ jẹ àti gbogbo ilẹ̀ Yorùbá, kábíyèsí tẹ̀ jẹ tó jẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ jẹ yìí, adé apẹ́ lórí.
Jẹ kábíyèsí o.
Bàtà apẹ́ lẹ́sẹ̀.
Kábíyèsí o.
Ìrùkẹ̀rẹ̀ yóò máa jù pẹ́ lórí oyè yẹn.
Kábíyèsí o.
Ṣùgbọ́n àfẹ́ ẹ̀sìn sàríà, àfẹ́ sàríà, gbogbo Yorùbá kọ sàríà. Ìyẹn la wá sọ o. Ẹ ṣeun.
Ẹ ṣeun gan.
Ọmọ Yorùbá ni mí, n ó gbé ògo orílẹ̀-èdè mi sí ọkàn àyà mi, sí ọkàn àyà mi, sí ọkàn àyà mi. N ó gbé ògo orílẹ̀-èdè mi sí ọkàn àyà mi. Ìfẹ́ àìṣẹ̀tàn, ìfọwọ́sowọ́pọ̀ ló lè gbé orílẹ̀-èdè ga. Òdodo ní gbórílẹ̀-èdè lékè, Olódùmarè bá wa ṣe o. A fẹ́ òfin Ṣàríà nílẹ̀ Yorùbá, ẹ má dásà rẹ̀. Ẹ̀lúùlù bá fi ẹnu ẹ̀fà òjò yóò forí ara ẹ̀ kó. Ekulé tó gbọ́ kó sọ fún toko, bí àdá bá gbọ́ kó rò fún òbẹ̀, bí lèmọ́mù bá gbọ́ kó sọ fún làdáni, bí làdáni bá gbọ́ kó sọ fún lèmọ́mù. Àwa ò fẹ́ òfin Ṣàríà nílẹ̀ Yorùbá, kò pọ́síbù, a lè gbà á. Àgbà Ọ̀yọ́ kọ́, Ìbàdàn kọ́, Òṣogbo kọ́, Ògbómọ̀ṣọ́ kọ́, Ìwó kọ́, Ẹdẹ kọ́, Èkìtì kọ́, Ìlọrin kọ́. A fẹ́ Ṣàríà nílẹ̀ Yorùbá. A fẹ́ òfin gé wọn lápá, gé wọn lẹ́sẹ̀. A fẹ́ òfin gé wọn lórí, gé wọn lọ́rùn. A fẹ́ òfin gé wọn létí, gé wọn lọ́rùn.
Ẹ ọya ìpè wọn. Ọya ìlú àgbàbọ̀ afẹ́ṣẹ́ interview once ni. Ẹ báwọn náà. Láìpẹ́ ìgbà tó lè káàkiri láti bẹ̀rẹ̀. Méjèèjì náà ni wọ́n máa gbé súnmọ́ bí ni. Wọ́n máa gbé súnmọ́ bí ni.
Ṣé wá rí ìbéèrè yẹn sí àkókò
Ilé ìjàmbí, ilé ìjàmbí.
Ẹ dúró sẹ́yìn, ẹ dúró sẹ́yìn.
Báwọn ẹ̀ dúró sẹ́yìn bẹ́yẹn. Ó máa dọ́dọ̀ yín bẹ́yẹn.
Èmi àná máa dọ́dọ̀ Mọ̀ bọ̀, mọ̀ bọ̀.
sí. Yá máa dọ́dọ̀ yín bẹ́yẹn.
Ṣé kí báyìí pọ̀ mọ́ kékeré?
So, ní tèmi ojú kọ́ni ojú 3 minutes lọ o. Lọ́kọ̀ sọ nìyẹn tó ṣé wá ọ̀tọ̀ tí ọ̀tọ̀ béèrè wọlé béèrè.
Pé kí ni advantage and disadvantage ẹ̀? Mo bá dẹ̀ wò ó tẹ́jú.
Ẹ máa sọ orúkọ yín náà tó o bá lè sọ yín.
Mi ṣe ilẹ̀ Tomi yọmi ṣe yìí yọ yẹ.
Ẹ máa wọ́n síwájú.
Ṣé o ti yá? Ẹ sọ ní Yorùbá.
Méjèèjì.
Orúkọ tèmi ní Ọpẹ́ Olúwa George Akínọlá. Mo pẹ̀lú àwọn tó ń jà fún orílẹ̀-èdè Yorùbá, Yorùbá Nation, Odùduwà Republic. A dẹ̀ wá sọ pé nínú Nàìjíríà tá a ṣe wáyé o, àwa ò fẹ́ òfin Ṣàríà. Wá sí Ọ̀yọ́ ilé níbà yìí, Ọ̀yọ́ ilé níbi tí ilé Aláàfin la fi wá sí bíbà yìí. A dẹ̀ ṣe ń lọ sí Ìbàdàn lọ́sẹ̀ tó ń bọ̀. A wá sọ fún gbogbo àwọn ará Ọ̀yọ́ pé Yorùbá àfẹ́ òfin Ṣàríà. Nídẹ̀ nìdí wọ́n fẹ́ wá fi ṣe ẹ̀sìn náà, fẹ́ wá fi ṣe ẹ̀sìn tó fẹ́ fi gbalẹ̀, ẹ̀sìn tó fẹ́ fi gbalẹ̀. Àwọn tó pé political Islam òun náà wọ́n fẹ́ fi ṣe. Àwọn ará Saudi Arabia, wọ́n ti kówó fún wọn. Àwọn Turkey, wọ́n ti kówó fún wọn. Àwọn Mala North, wọ́n ti kówó fún wọn. Àfẹ́ òfin Ṣàríà ò torí kọ́mọ̀ bá di wàhálà la ṣe ń sọ eléyìí. Tí ìlú bá máa pín, ìlú Yorùbá tó bá máa tí gbogbo Nàìjíríà bá pín, ibi tí ìlú Yorùbá bá wà, a fẹ́ Ṣàríà. Báyìí sì bá ṣe wà yìí, a fẹ́ Ṣàríà ní ìlú Yorùbá kankan. Bóyá lọ́yọ̀ọ́ ni o, bóyá nífẹ̀ẹ́ ni o, bóyá lóńdó ni o, Abẹ́òkúta ni o, gbogbo ilẹ̀ gbóǹnà ni o, gbogbo ilẹ̀ Òkun ni o, gbogbo Èkìtì ni o, gbogbo Ìlàjẹ ni o, gbogbo àwọn Ṣakí ni o, gbogbo àwọn Ìbàràpá méje, gbogbo Èkó, a fẹ́ Ṣàríà. Kí dẹ̀ ní díẹ̀ Ṣàríà ẹ̀ bá sì mọ́? Ṣàríà, tó bá jalè àbí tó bá mú nǹkan, wọn ò ní bèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀, wọ́n kọ́kọ́ gé ọwọ́ kìíní. Tó bá tún lọ ṣe mistake kan, tó tún sọ pé wọ́n á tún gé ẹsẹ̀, wọ́n á gẹ́sẹ̀. Tó bá yá, tó bá tún rí àṣìṣe kan pẹ̀lú, wọ́n á gé apá kejì. Tó bá yá, wọ́n á gé apá ẹsẹ̀ kejì. Èyí àwọn á di kùkùté. Gbogbo àwọn tó jẹ́ di bílíọ̀n bílíọ̀n bílíọ̀n, wọn ò gé kankan nu wọn o. Even bọ̀bọ̀ tó dálẹ̀ níṣẹ́ ní Zamfara State, ó jí owó rẹpẹtẹ tó wà ní Senate sí. Òun ló dẹ̀ dáṣẹ́ rí àtọ́ bẹ̀rẹ̀ sí géèyàn lọ́wọ́, géèyàn lẹ́ ní Zamfara State. Ó wà ní Senate sí, wọ́n ti gé lọ́wọ́, wọ́n ti gé lẹ́sẹ̀. Ẹ̀sìn tó wáyé kó máa sọ pé kí tọkọ-tìyàwó máa tọkọ-tìyàwó máa wà papọ̀ láàrin títì. Ẹ̀sìn sọ pé kí ọmọ Yorùbá kó máa kúnlẹ̀ kí ọmọ Yorùbá lẹ́fàlà òfin Yorùbá. Or city in Yoruba land. Oyo is the only Yoruba tribe, Yoruba sub-tribe that had an empire. It covered almost half of Yoruba land. Àfẹ́ òní, we don't want anything regarding, we don't want anything regarding Islam, political Islam in Yoruba land. Anything that will split Yoruba people into two or that will cause animosity between Yoruba people, we don't want Yoruba land. Thank you.
Ẹ lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà yìí, kí ló ń tẹ́ rí sí àti pé báwo la ti ṣe ṣe tó fi di pé ṣẹ̀ríà lọ wá fẹ́ di wá sílẹ̀ Yorùbá?
Àwọn ọmọ akótilétà, àwọn bẹbí jẹ́ bàrún jẹ́. Ẹ rò pé Yorùbá bọ̀, wọ́n ní pé tí ilé kan bá ń tòrò, ọmọ àlè rẹ̀ tí dàgbà. Níjọ́ aláyé ti dáyé la ti ń ṣẹ̀sìn mùsùlùmí ilẹ̀ Yorùbá, tí Christian wà, táwọn oníṣẹ̀ṣe ń ṣe tiwọn. Kò wá lé tó bó ṣe lè yìí. Àwọn ọ̀pẹ nìkan nínú tí ìwò pẹ̀lú àwọn kan ọ̀bàyéjẹ́ kan ní sára wọn jẹ́ tí láwọn fẹ́ ṣe ṣẹ̀rí àná. Wọ́n ní àti ṣe ní àwọn ibì kan, àwa ń sọ fún wọn pé wọ́n má gbé délẹ̀ Yorùbá. Ó tiẹ̀ ń lérí orí kíní tó orí social media, ó ń lérí pé wọ́n lè dá wọn dúró. Kò yé mi bóyá ikú ló lóko ni àbí pàkúté. À ń sọ̀rọ̀ ilẹ̀ tiwa ni, à sọ̀rọ̀ ilẹ̀ Saudi Arabia. Bẹ́ẹ̀ bá lọ kẹ́kọ̀ọ́ kan láti ibìkan wá, torí ẹ̀ bá yí àlè torí ẹ̀ má yí orí ẹ̀ yí sínú ilé ẹ̀. Tó bá lọ kọ́ ẹ̀kọ́ kan pé Lárúbáwá ló lọ kọ́ o, tó wá ń bẹ́ẹ̀ láàmú, àní o má ṣe. Ṣùgbọ́n kí la fẹ́ kó òfin tó ní wọ́n máa gé wọn lọ́wọ́, kó máa gé wọn lẹ́sẹ̀, kó máa gé wọn lọ́rùn? Kí la fẹ́ dúró òfin bẹ́ẹ̀ ṣe ńlẹ̀ Yorùbá? Òfin tó sọ wípé ọmọkùnrin ò gbọdọ̀ dọ̀bálẹ̀ fún bàbá rẹ̀ mọ́, wọ́n lè wọ̀ ni. Òfin tó ní ọmọbìnrin ò lẹ́tọ̀ọ́ àti kúnlẹ̀ fún ìyá ẹ̀, àwọn ò ní gbogbo orú yẹn ńlẹ̀ Yorùbá. Òfin tó dìde ńlẹ̀ tó ń sọ̀rọ̀ sọ́ba, ọba aládé ṣàkàṣàkà bó ṣe wù àwọn ò ní. Irú àwọn ẹ̀sìn bẹ́ẹ̀ yẹn ò lè bá wa gbé ńlẹ̀ Yorùbá.
Bá a dárúkọ ilé ẹ̀kan sí. Bá a dárúkọ ilé ẹ̀kan sí.
Ẹ Bàṣọ̀run Adéṣọ̀kan ni mí.
Ẹ ṣé kan sà, ẹ ṣé sà.
Ẹ ṣé.